Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Excellence, Honorable sir. Honorable sir. Hello, sir. Honorable. Kúnlẹ̀ dáadáa kí honorable. Ah, kí ló ń ṣe yín kí lẹ gbọ́?
Báyọ̀ nìyẹn, the former president of Social Stars Club of Ìbàdàn, Ìrẹsì Ìbàdàn bí òkè yìí ẹ káàbọ̀. Mo lè kí èèyàn wa títí tù wá pọ̀ tipẹ́ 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 tipẹ́. Àwọn àti kí wọ́n ní wọ́n ti mọ̀ náà jọ sáyé. Wọ́n jọ sáyé ní ọ̀rẹ́ ní wọ́n ọ̀rẹ́ náà àti mọ̀jọ̀. Aláwọ̀ Latif Alhaji, I love you so much. Very gentle, versatile, and an easy going man. Gbogbo tó lọ ṣe fún yóò ní bàjẹ́, mo kí n gan o. Ẹnìkan tí mi ò rírọ ẹ̀ nínú àwọn tí a máa ti jẹ́ alága fún àwọn ààyè ńlá kan bẹ́ẹ̀ bí. Bẹ́ẹ̀ mi ṣe kí àwọn nù. Ẹni yẹn nígbà tí wọ́n jẹ́ alága fún àjọ TCTC. Yes. Ah. Owó dé o. Honorable wọlé o. Honorable wọlé o. Honorable Shina Peller. Oh my God. Ẹ wojú ẹ̀ láì kọlà bíi bàbá. Mo lè dáwọ́ kọ́. Ẹ jẹ́ ní ojókòó náà kí n máa kí àmì ìnà kí n tó sọ̀rọ̀. Tí a máa ti fi kalẹ̀ sí màá kí wọn káàbọ̀. Ẹ̀ tó wọlé tẹ̀ ń wò tí kí gbogbo yẹn kí yẹn. The newly elected federal honourable in Nigeria. Ẹ wo nǹkan ntọ́ba lọ́dọ̀ bàbá ní í ṣe ó kí gbogbo èèyàn kí wọ́n kí náà ni. Orí Ṣínà ni mo wà. Alhaji Shina Alabi, when he was the chairman TCTC, mi ní ní sọ̀rọ̀ láyé mi o, ṣùgbọ́n ìyá máa fẹ́ béèrè nǹkan náà lọ́wọ́ ọmọ yẹ. I went there, demanded for something on that day. Mi ò jókòó sẹ́yìn 25 tó fi dáhùn kan wá jókòó, wọ́n wá dìde. Wọ́n mú tí mo fẹ́ wá bá mi ní mo jókòó sí ni. Lẹ́yìn náà Ọlọ́run jọ bàjẹ́, ayé yóò ní bàjẹ́. You are welcome. Ẹwẹ̀ 24/7 la máa ń ra Àlàbí nìyẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, òun ni honorable federal honorable wọlé o. Oh my God. Mo rẹ̀ ṣe ń wò wọ́n, inú mi kàtà tí à ń dùn ní. Kò wá ní reason, kò wá ní dèbí. The reason why I love you is this, sir. I love you because your father did well and God rewarded your father through you. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. So you're welcome. Àwọn méjì nínú mi dùn sí púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá wa Ògúndóyin, I don't know whether màmá wa Ògúndóyin, ìyàwó bàbá ni ó ṣe dáadáa fún bàbá. Bẹ́ẹ̀ bá níyàwó lọ́dọ̀ ọkọ, ẹ ṣe dáadáa torí ọmọ yín ni, kò sí nǹkan míì. Ọlọ́run á máa wo ìwà ìyá tí òfin ní dá bàbá lẹ́jọ́ lórí ọmọ. The speaker in Oyo State. Oh my God. Pàtàkì nínú ọmọ Ògúndóyin. Ṣùgbọ́n Sister Tina Ògúndóyin Yèyélúwà, ìwà wọn máa da púpọ̀. Ìyá aládùúgbò ni òun lóbìnrin bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá wà mí, mo bẹ̀ yín. Ẹni inú kan bí ọlá inú kan, ẹ ṣe dáadáa pẹ̀lú ọkọ yín. Ọmọ yín ọ̀yàn yóò yanjú o. Ẹ kó jókòó lẹ́ẹ̀kan sí. Mo ń bá kí Shina Peller. Ẹ nígbà tí mo ti fi ojú mi kan Shina Peller, ọkàn mi kàn balẹ̀ ni pé tí n bá ti parí ọ̀rọ̀ kan kí n sábà jókòó ọ̀sẹ̀ jọ fúlàní dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ̀tọ́ ẹ̀ màmá wa kan náà tún wọlé tí mo rí o. Ẹni wọlé tí mo rí ẹ láwùlà ni o. Wọ́n wà lápá abẹ́yẹn o. Wọ́n máa wọlé, mo rí wọn o. Àjọ pàdé náà ní ọ̀dọ̀ láwùlà ni alájà láwùlà. You are welcome. Ẹ kú náà wò tàgàrà o. Kò ní bàjẹ́, kò ní bàjẹ́ o.
Aláàjì tí mi sí ìwà Gbọ́lágadé, bàbá olówó Dubai. Ẹ wò ó, mi ò ní sọ̀rọ̀ mọ́nú ayé mi. Tírímì sí yù Agbọ́lágadé, bàbá olówó Dubai. Àfẹ́kálayé màá ń fẹ́ náà. Àrùnkáyé lòrùn ràn. Gbogbo ara pátá lajẹrẹ fi ń gbiná, gbogbo ara lòkùnrin fi wà yá àrùn torí rẹ ni o. Agbọ́lágadé, bàbá olówó Dubai. Sákòlá àmọ́ bẹ́ẹ̀tù rẹ ní gbogbo ọ̀nà. Basọ̀rọ̀ àmọ́ tó èdè ló ń pàṣẹ kùrì láàmú bá palọ̀ òjòjò ní sajọ́mọ́lẹ̀ ìnájà òde láàmú abẹ́wẹ́ ẹni tètè pé kí lọ bí wọ́n ní báyé náà bẹ́ẹ̀ yẹn sì bínú orí rẹ̀ ló burú. Bákan náà, èèyàn wa gíwá, wọ́n jọ kọ̀ wọ́n rìn ní ayé ò ní bàjẹ́ o gíwá. Àwa la bí ojú mi náà ṣe bí ìyẹn ló ṣe wọ́n. Bàbá kọ́lé ṣe jọ ẹ̀hìn wá ní kíni. Àlẹ́ èèyàn ti débi tó yẹ kó dé. Ṣínà ọ̀nàrẹ́bù bẹ́ẹ̀ ọba fi sí ní ìsìn ó lè lẹ́wọ̀n. Ẹ ò ní fi sọ ọ̀kan lè pín sápáná. So mo bá yín dúpẹ́ o. Ọlọ́run tó fa ìran ẹyọ níṣẹ́yìn. Níṣẹ́yìn ló ti fàyọ fàyọ ní. Ṣùgbọ́n kó tó di pé ah, ọ̀nàrẹ́bù, ẹ wò mí lójú. Ọ̀nàrẹ́bù Ṣínà, ẹ wò mí lójú. Kí wọ́n tó ṣe níṣẹ́yìn, kọ́lọ́run tó gbàdúrà débi tẹ́ ẹ dé. Ẹnì ló ti wà pé gbogbo tí ẹ ti ná kó tó di pé ẹ gbégbá pé dìbò ọkọjá ntẹ̀yàn ná gbà tó fẹ́. We want to dance now. Afẹ́jọ́ ilé ìpele àkọ́kọ́, olóyè Yẹlẹ́kẹ̀. Ẹ̀yin ká ọ̀lẹ́ ìgboro tó ń padà. Bẹ́ẹ̀ bá sálọ lọ́nà tí ọ̀bá jẹ́ mọ̀. Bí a ṣe lọ́jọ́ ní tí wọ́n jẹ́ mọ̀ ní tí mo wọ́n mọ̀ yá mi káàkiri. Sọ yẹ kẹ́ni ẹlẹ́ni ọmọ sọ mi kó o ti lọ. Ẹ má wọrí, àjọ máa pàdé ń bẹ̀ láìpẹ́ before December. Èèwọ̀ àìbínú ṣe lọ́ṣẹ́, èèwọ̀ àgbéwò kẹ́kẹ̀kẹ́ láàfin ọlọ́rọ̀ láyé nítọ̀kí bọ́rọ̀ ló ṣe jẹ́ títí òbí dọ́jọ́ alẹ́ nìyẹn. Kò sí tí mo fi ṣàdúrà fún ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ kú onírẹ̀lẹ̀ ni. You are very humble and versatile on your professional line. God bless you. Báyìí máa pè Àkànní, èmi ò ní kórìí sí èmi. Kò lágbára o. Ẹ bá wa gbọ́ ẹni kóbi lọ́pọ̀jọ́ fún yín. Ẹ bá wa gbọ́ yìí dáadáa. Ẹ rí i pé obìnrin lọ́pọ̀jọ́ fún yín lọ. Olówó Dubai. Wọ́n sá ń fọwọ́ ra owó rẹ̀ ródóródóródó ní 10,000 tó dáa, kì í sọ kékeré. Kí ló fà á tó bèbè pọ̀ ju obìnrin lọ? Torí pé ẹni tó ṣènáwó obìnrin ni wàláì kì í ṣe alágbèékọ́ obìnrin. Alágbèékọ́ obìnrin ńlọbìnrin tó jẹ́ pé ọkùnrin tó pilẹ̀ bá wá ní ọ̀ra kọ́mú, ní ọ̀ra kọ́nsẹ́ẹ̀tì, ní ọ̀ra bàtà, ní ọ̀ra fìlà, ní ọ̀ra gèlè, ní òtún fún lówó pàwọ́dà tó kù. Eléyìí tó tán ni olólilé ẹ̀. Àwọn bàbá wa sọ̀rọ̀ kan, àwọn ní kọ́lọ̀ fèrè síṣẹ́ wa ni. Ẹni ọlọ́wọ́ bá fèrè síṣẹ́ rẹ̀ kàn wáyé asán ni. Bẹ́ẹ̀ ni sà. Fèrè síṣẹ́ mi, ọ̀nà mìíràn kò máa sí fún mi. Sínàpẹ́là honourable, fèrè síṣẹ́ mi, ọ̀nà mìíràn kò máa sí fún mi. Bí mo bá ṣiṣẹ́ tí mi ò bá lówó. Béèyàn bá wà láyé tí ó bá níyàrá, ayé rẹ̀ mọ̀ta o. Ẹlòmíì bímọ méje, ọ̀pá márùn-ún bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà ya dẹ̀dẹ̀rìn. Ẹlẹ́ẹ̀keje ń wò kíókíó. Gbogbo ìrìnàjò tẹ́ ẹ bá rí kẹrin, ẹ̀yin obìnrin, gbogbo tẹ́ ẹ bá rí kẹrin láyé, gbogbo àjẹ́ tẹ́ ẹ bá ní ẹ lò fọmọ yín. Ìyá àbàpá, ìyá àbàràpá ń bẹ́ ń bí tí wọ́n jẹ́ ìyá fún Kàfílà. Bí mo ṣe ń kíyà yín lèmi náà ń kíyà mi alálùbọ́sà. Ndọ̀ ìyá Káyọ̀dé kú, ó bú ẹkún. Àwọn mi lè wọ́n dúró tọmọdé àìsàn lápẹ̀rẹ̀. Ìbáṣepọ̀ ìkùnà alágbàdà wàláhì tàlá ìfúnṣíláwà. Ẹni tí ìyá rẹ̀ bá tẹ̀lé kò lè jẹ́ èèyàn. Wọ́n lè fẹ́ sọ fún ayé pé inú ọ̀ràn kan ẹnìkan ní yọ o.
Kó tó kàn mí tí ó tún yọ, yálà òun wa mọ́tò ni, ojú olóṣèlú ni, ọjọ́ olórin ni, ọjọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ojú òṣìṣẹ́ ìjọba, nítorí ọjọ́ láyé ẹnìkan ní Ọ̀yọ́ nùrọ̀ yín. Fún wa ṣùgbọ́n à ń tá rí nìyẹn, ẹjọ́ lọ ní á rí nìyẹn. Gáúsù ni wàláì nínú ìran láwùlà ó tún di 100 years. Nínú ìran sínú Àkànní kìí ṣe tẹ́ ọ, ó di 50 years. Ṣàbí mò ń mú díẹ̀ díẹ̀ ní 50 nìyẹn. Ṣùgbọ́n nínú ìran olórin wa ti ń kọ́ ẹ lọ́wọ́, ó tún di 100 years. Bó ṣe rí nìyẹn. Iṣẹ́ tá a bá ń ṣe, ẹ̀jẹ̀ àmọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá wa. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kó tutù káláyé tó ṣe tán. Ẹ ti ẹ dígbò òlùnà káwọn ti ń ṣẹlẹ̀. Bàbá tó sà, ẹ sì ní sọ̀rọ̀ sà for 3 minutes, ẹ sì ní sọ̀rọ̀ sà. Ẹ jẹ́ àwọn kan bẹ tí ọ̀gá wọn ò bá tí ì máa dún wọn, wọn ò ní lùlù, wọn kàn máa gbogbo ẹ lẹ̀, wọn kàn máa lọ sí i. Kọ́gà ó tó dé, ẹ̀pìtú lù, ẹ̀pìtú ìlù, kọ́ mọ̀ pé ń bẹ́ ń bẹ̀ kí n ṣe ti wèrè. Sùlámà náà lẹ́bùn mi ò ṣe o, òkú àdó ti. Àbí iná o, yé! Àbí iná wọlé. Máa lọ, máa dà lọ, lọ, ó lọ. Mò ń kíyàn kọ́ káàbọ̀ ni. Yé! Kéèyàn mú ní kọ́. Bàbá gbọ́dọ̀ Àkànní yóò ṣẹ́gẹ́dẹ́ mu. Ẹ jọ̀ọ́. Máa rí lọ́rẹ́ mi. Àkànní o. Wá bẹ̀rù ẹ. We love you. Adùn nítorí adùn nítàdùn kò ní padà kan. Àjọ lóró sì ni wàhálà. Yá.
Ọyá ẹ̀tẹ́ tí ẹ mọ́ pariwo. Ẹ sì máa mọ́ kò yìí lọ́wọ́ ìyọ́. 5 and 6 àti ṣàìlọ́mì pẹ́ làwọn ní. Abdulrasaq ọmọ Sàlámù máa ń wọlé o. Ọkọ̀ kúlíkúlí ní ìgbà mi kúlí owó mi àyà àti wàhálà kúlí.
Ẹkùn mi, ẹkún àdúgbò tí ó ṣe o. Ìjáyà náà rẹ o, ìjáyà náà rẹ o. Ìjáyà náà rẹ o. Àwọn bí ọdún. Yọdún àdìbò. Àwọn náà ní àkúìlà. Àkúìlà. Oyè jẹ́ ilé ṣí ìgbà Àdìsá. Àdìsá mi ṣí ìlọkùn ẹlẹ́bẹ̀ẹ́ ní. Ẹlẹ́bẹ̀ẹ́ ní ìrìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.